ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
Okay. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وعلى جميع صحابته وعلى إخوانه وآبائه من الأنبياء والمرسلين وسلم تسليما كثيرا. A dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba àgbàlagbà, ọba alágbára, ọba lèwí lè ṣe, ọba tó ṣe gbogbo nǹkan pẹ̀lú rọrùn, ọba tí nǹkan kan ò ká lágara láti ṣe ní sánmà kàbí ní orílẹ̀. A kí ọba náà, a sì wá jẹ́rìí pé kò sí ọba kan àyàfi ọba náà, kò sí Ọlọ́run míì mọ́ tó yẹ kí a tún máa wá sìn lódodo lẹ́yìn Ọlọ́run ọba tí à ń wí. Ọba tá à ń wí kò lórogún, kò lálàfujọ, kò lẹ́nìkejì, kò nígbàkejì, kò lálàfiwé, kò lẹ́bí, kò nílùú, kò níran, kò ní orílẹ̀-èdè. A kí ọba yìí o, hóró kan ṣo nínú ọlá ẹ̀, hóró kan ṣo lọ́ba náà nínú bíbò háyà rẹ̀, ọba ọ̀gá ògo ni. Àwa jẹ́rìí ń pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama òjíṣẹ́ ọba náà ni, ẹrú rẹ̀ ní í ṣe o. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run la Ọlọ́run kó máa bá ànábì àti gbogbo àwọn ará ilé àti gbogbo àwọn sàábì ànábì Muhammad sallallahu alayhi wa sallama àti gbogbo àwọn tí wọ́n gba wájú ẹ̀ nínú àwọn ànábì Ọlọ́run àtàwọn tọ́lọ́run rán níṣẹ́. Ìkẹ́ náà kó máa wá bẹ́ẹ̀ títí káàkiri wá káàkiri kó wá kan gbogbo àwọn tí wọ́n gbé iṣẹ́ ànábì, iṣẹ́ súnà ànábì náà dání láti ìjẹta dáná dèní dọ̀la títí ọjọ́ gbọdọ̀ alkiyama. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwa olùbáwa bá ètò wa bọ̀ ní ojú iléeṣẹ́ Sunna TV Yorùbá ní gbogbo orígun mẹ́rin ayé, ní gbogbo ibikíbi tá a bá ń bẹ, ń pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́ta Ọlọ́run tí ń jẹ́ ìbùkún àti àlùbáríkà kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé ní gbogbo ibikíbi tí a bá ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì yá kíra wa pé a kú àmójúbà oṣù dẹ̀ra, oṣù ọlá, oṣù ìbùkún, oṣù àlùbáríkà, oṣù kẹ́, oṣù gẹ̀, oṣù tí Ọlọ́run ọba tó fi dá wa mùsùlùmí, tó fi dá wa ní ọlá, oṣù Ramadan. Akẹ́ra ń pé a kú pọ̀pọ̀ sísìn Ramadana o, a kú àlejò, àlejò ńlá ló wọlé tọ̀ wá yìí, àlejò kẹ́ ló wọlé tọ̀ wá yìí, àlejò ibi tá a ti ń bu ìdùnnú, tá a ti ń bu ayọ̀, ibi tá a ti ń bu oríire, òun ni ó wọlé tọ̀ wá yìí. Akíra wa ń pé a kú àmójúbà oṣù náà.
Ẹ̀mí tó bẹ̀rẹ̀ ẹ̀ náà ní ó parí ẹ̀ o. Inú oṣù náà àní rí dààmú, àní rí wàhálà, àní rí pọ́njú ń bẹ̀. Gbogbo ohun tí oṣù náà wá kó wá tí ń jẹ́ oríire ayé àti ti alkiyama, Ọlọ́run má ṣe jẹ́ kí ìpín tẹnìkọ̀ọ̀kan wa náà kí ó pọ̀ ń bẹ̀. Gbogbo ìbádà táwa ṣe ń bẹ̀ tá a fi ṣoríire láyé àti alkiyama, Ọlọ́run má ṣe yọ̀ǹda ẹ̀ fún wa o, kò ṣe é ní rọrùn fún wa. Ìdìde lóru ń bẹ̀ yan náfìlà, ìgbàwẹ̀ ń bẹ̀, ìṣe sàárà ń bẹ̀, ìṣe iṣẹ́ olóore lóríṣiríṣiríṣiríṣi lóníran níran níran ń bẹ̀. Ọlọ́run má ṣe kún wa kó pẹ̀lú wa, kó fún wa ní pípọ̀ ṣe, nítorí pé tọdún yìí bá wa láyé, Ọlọ́run kó kà wá kọ́ ni tí ó parí ẹ̀. Bàbá ṣe tọdún yìí, kò sẹ́ni tó lè fọwọ́ sọ́yà wípé tí ọdún tí ń bọ̀ yọ padà wá bá òun. Ǹtẹ̀yí tó bá wa yìí, jàmá, ẹ jẹ́ kí a ṣe dáadáa, ẹ jẹ́ ká gbà á dáadáa, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ká ba lè rí èrè rẹ̀ jẹ́ ní ayé àti ní ọ̀la àlàkìyámà. Lẹ́yìn wá gbà náà, Ànábì ní ẹ kí àwọn olóore yín o, ẹ kí olóore, ẹ foore san oore fún olóore, ẹ fi oore san oore fún olóore, kí inú olóore dùn pé á wọ́n san oore fún mi. Bọ́bá di bí ń pẹ́ ẹ̀ wá ní ohun tẹ́ ẹ lè fi san oore fún olóore, Ànábì ní ẹ ṣàdúrà fún, ẹ máa kan àdúrà ṣe fún kóun náà rí pé àhá tọ̀ alhamdulilayi, kàbí kẹ́yìn náà rí pé ibi tá a ṣàdúrà fún dé alhamdulilayi. Àwọn tí wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùpèpè sójú ọ̀nà Ọlọ́run ká máa wá gbàbí kọjá láti wá máa wá jíṣẹ́ Ọlọ́run, àwọn ẹnìkan lọ́lọ́run fi ṣe sábàbí ní gbogbo àwa náà tí à ń gbọ́ Sunna TV, tá à ń wo Sunna TV, tá à ń já àǹfààní ibẹ̀ ń gbogbo ìgbà la fi ń rí àwọn àǹfààní náà jẹ. Àwọn tọ́lọ́run gbé kalẹ̀ tó wá fi iṣẹ́ rẹ̀ fi rán wọn, tí wọn ò kọ́ṣẹ́ mọ́ Ọlọ́run lọ́wọ́, tí wọn ò takú mọ́ Ọlọ́run lọ́wọ́ pé fúnra wa la ṣe wàhálà wa, la kó owó wa jọ, la kó dúkìá wa jọ, ohun tó bá wà la fi ṣe. Wọn ò ṣe bẹ́ẹ̀, wọ́n mú nínú ohun tọ́lọ́run bùn wọn, wọ́n wá gbé iṣẹ́ ilé iṣẹ́ Sunna TV kalẹ̀ ń pé kò sí nǹkan kan míì tá a fẹ́ máa ṣe ń bẹ̀, a fẹ́ polówó ọjà ń bẹ̀, a fẹ́ ṣe pólítìkì ń bẹ̀, a fẹ́ ṣe nǹkan kan míì bí kì í bá já sí pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Muhammad, ìpè àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, ìfi ìwà rí ìjọmọlúàbí, ìwà tó tún àlàmọ́ rí ọmọ èèyàn ṣe níyìn ayé àtijọ́ gbọdọ̀ kìyàmọ̀, òun ni kẹ́ máa bá wọn sọ ń bẹ̀. Àwọn tọ́lọ́run wá fi ṣe sábàbí náà, àwọn bàbá wa Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, a dúpẹ́ fún yín, ọlọ́mọṣàbà wa dúpẹ́ fún yín, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò wọn nínú wọn Alhaji Musa Àríkọ́ṣe, Alhaji Yakuba Àríkọ́ṣe, àti àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Alhaji Abdulmujib, àtàwọn tá a dárúkọ àtàwọn tí a dárúkọ, àwọn ọmọ àlùbáríkà tí wọ́n á gbé iṣẹ́ tí bàbá wọn ṣe níbi tí bàbá wọn ṣe déńjọ́ náà lọ́hùn, wọn ò ní kí iṣẹ́ náà kó pin síbẹ̀, wọn ò sì ní kó wá parẹ́. Wọ́n wá gbé iṣẹ́ náà, àwọn tó wá fi kún un tí wọ́n tún wá lékè, ó tún wá pọ̀ ju ti bàbá wọn lọ, tí ń jẹ́ gbígbàdúrà bàbá wọn. Àkí àwọn ọmọ náà, Ọlọ́run má sábà wá kí wọn. Gbogbo ibi tí ẹ ti wá ń yọ àrísìkí tẹ fi ń ṣe báyìí, Ọlọ́run ò ní jẹ́ ọgbẹ́ láéláéláéláé. Ọba tó ní kẹ́yìn jogún báyìí lọ́dọ̀ bàbá yín, àwọn ọmọ tẹ̀yìn náà wọ́n jogún bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Ọlá àánú Ọlọ́run, ọlá àjẹkànṣọ Ọlọ́run, ọlá àtúbí ọlá Ọlọ́run, àtẹ̀yìn àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ biribiri báyìí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run má sábà wá san wọ́n ní ẹ̀san rẹ̀. Àwọn bàbá wa tó wá jẹ́ olóòtú wa lórí ètò yìí, Fọdílàtì Sheikh Abdulrahim Shetu Thani, abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀gangan ibi tọ́lọ́run ní kẹ́ wà láyé, ibi tọ́lọ́run gbé yín sí láyé, iṣẹ́ tọ́lọ́run fi rán yín láyé pé kẹ́ máa wá ṣe, tọ́ wá fún yín ní gbogbo irinṣẹ́ téèyàn ń fi ń ṣiṣẹ́ náà, tí ń fi ń gba ṣíṣe, tí ń rọrùn, tí ń rójú, gbogbo irinṣẹ́ náà Ọlọ́run má gbà lọ́dọ̀ yín o. Àpadà sábúrú má jọ tọ́ sí yín, àpadà sígbà Ọlọ́run má jọ tọ́ sí yín. Gbogbo ìtọ́lọ́run tí wàá ṣe fún yín tí ń jẹ́ ìdùnnú, tí ó tún máa wá jẹ́ ìkẹ́ fáwọn bàbá wa Asheikh Muhammadu Shitu Thani lálùkìyàmà, ọlọ́mọsàbà ṣàlékún ìkẹ́ ìdára fún wọn àti ọ̀rẹ́ wọn bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe, ọlọ́wà bá kẹ́ gbogbo àwọn bàbá náà dàm. Àwa dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a kí Ọlọ́run, àyìn Ọlọ́run ọba tó tún ní ká wá pàdé ní ọjọ́ tèní àti nínú àsìkò tèní tí wọ́n tún wá ń já sí pé nínú oṣù òbùkún, oṣù ìdùnnú, oṣù àlùbáríkà Ramadana. A kí Ramadana pé kó máa wọlé o, kó máa rọra o. A kí Ramadana, oṣù tá a ti ń retí láti nǹkan bí ọdún kan sẹ́yìn tó wá lọ báyìí, Tọ́lọ́run tó wá ní kó wá padà wá, ó wá bá wa láyé, ó bá mi láyé, ó bá wọ náà láyé. Ọ̀kẹ́ àìmọye àwọn ènìyàn àfi yọ̀ wọ́n tá a jọ gbà tọdún tó kọjá, tí gbogbo wa náà jọ dágbére fún pé Ramadan ò ń lọ nìyẹn o, ọdún tí ń bọ̀ Ọlọ́run jẹ́ ọba wa ń bẹ̀. Ọlọ́run ní ẹ̀yin kò ní bẹ́ ẹ̀yin ń bẹ̀, àwọn ti kọjá sálkìyàmà, ilẹ̀ ti ga jù wọ́n lọ, wọ́n ti wà lábẹ́ ẹ̀lẹ̀. Ọba tó wá ṣe èmi pẹ̀lú wọ̀kù, ǹjẹ́ kò yẹ ká máa dúpẹ́ fún Ọlọ́run, ká máa yọ̀, ká máa kí Ọlọ́run ní gbogbo ìgbà? Ọlọ́run ò ṣe é. Naam. Èyí tí ó máa jẹ́ ẹṣin ọ̀rọ̀ wa lénìí, òun náà ni ìdáhùn ìfèsì sí ìbéèrè tí bàbá wa Sheikh Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n bi wá. Wọ́n ní ká wá fún èsì náà, kí èsì náà kọ èsì yẹn, ìdáhùn yẹn kó máa jẹ́ àǹfààní fún gbogbo ayé, gbogbo ìjọ mùsùlùmí. Òun náà ni wípé limadha nasumu Ramadan, kí ló fà tá a fi ń gba àwẹ̀ Ramadan? Kí làṣírí tí ń bẹ ń bẹ? Kí ló fà tọ́lọ́run fi ṣe àwẹ̀ Ramadan lọ́rọ̀ ọ̀yàn? Ìbéèrè tí bàbá béèrè nìyẹn o, tí wọ́n ní èsì ẹ̀ ní ká wá fún kó máa jẹ́ ìbánisọ̀rọ̀ ti ọjọ́ tèní. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a tún kí Ọlọ́run ní lẹ́ẹ̀kan sí. Èyí tí gbogbo wa náà mọ̀ òun ni wípé Ọlọ́run nígbà tí ń ròyìn ara ẹ̀, ó lóun lọ́ba Hakim, ọba Hakim. Gbólóhùn Hakim ni ọ̀jọ̀gbọ́n, Hakim ọba tó gbọ́nú, tó gbọ́nta, tó mọ gbogbo nǹkan, ọba tó mọ kí ló fà á tí nǹkan báyìí fi rí báyìí, tí nǹkan báyìí ọba rí báyìí, kí ni nǹkan tí ó fà á, kí làṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọba tó mọ gbogbo nǹkan tí ń jẹ́ àṣírí, òun ní jẹ́ bẹ́ẹ̀. Ọba náà kì í fún àṣẹ kan, kì í pani láṣẹ kan, kì í ránni níṣẹ́ kan bí kò bá já sí pé àṣẹ tó pa ní nì, iṣẹ́ tó rán ní nì, nǹkan ló fà á ló fi pa wá láṣẹ ń gbé ẹ ṣe yìí, iṣẹ́ tó rán ń gbé ká ṣe ni, nǹkan ló fà á ló fi rán wa níṣẹ́ náà ń gbé ẹ ṣe yìí. Ọba náà kì í sì kọ̀ fúnni nípa nǹkan pé ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí, gbogbo ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí tọ́lọ́hun sọ fún wa, tọ́lọ́hun ṣe fún wa ni, ó ní ohun tó fà á, ó láṣìírí. Bẹ́ẹ̀ bá ṣe eléyìí o, nǹkan tó fà á tẹ ẹni tá a fi ní kẹ́ ṣe é rè o, nǹkan tó fà á tẹ fi ní ká má ṣe é rè o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kí ló fà á, kí ló fà á, kí ló fà á, omi ń bẹ tọ́já sí pé Ọlọ́run náà yóò tún ṣàlàyé ẹ̀ fún wa, yóò hàn sọmọ ànábì Ádámà, yóò hàn sẹ́ni tá a pa láṣẹ pé ṣe nǹkan, òun náà mọ̀ pé ohun tọ́lọ́run ní kí n ṣe ìtorí nǹkan báyìí, ìtorí nǹkan báyìí, ìtorí nǹkan báyìí ni, àbí ohun tọ́lọ́run ní kí n má ṣe yìí ìtorí nǹkan báyìí, ìtorí nǹkan báyìí, ìtorí nǹkan báyìí ni. Àwọn míín sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́já sí wípé yakhfa alayna, ọ̀pamọ́ sí wa, tọ́lọ́run fi ṣèdánwò wa, tó fi dán wa wò, eléyìí ẹ ṣe yìí, ẹ ṣe yìí, àmọ́ kí ló fà á tẹ́fẹ́ fi ṣe ìfi hàn yín, ìyìn sì fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, àmọ́ màá fi dán ìwò pé ǹjẹ́ tẹ́ ẹ bá tẹ̀ gbọ́ àṣẹ lẹ́nu èmi Ọlọ́run, ẹ tẹ̀lé ọ̀rọ̀ èmi Ọlọ́run, ẹ tẹ̀lé àṣẹ èmi Ọlọ́run láì wádìí kí ló fà á. Ìmtìhánùnù, àdánwò, ìdánwò nìyẹn látọ̀dọ̀ Ọlọ́run fún ìjọmọ ènìyàn. Nínú àwọn nǹkan tí Ọlọ́run wá gbé kalẹ̀ láyé, nínú àwọn àṣẹ tọ́lọ́run pa wá ń gbé ká wá ká ṣe, mùsùlùmí gbọ́dọ̀ ṣe, ààwẹ̀ jẹ́ kan bẹ̀. Ọlọ́run pa wá láṣẹ ààwẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì ṣàlàyé ohun tó fà á tó fi ní kí ká gba ààwẹ̀, ó ṣàlàyé lẹ́sẹ̀kẹsẹ̀ fún wa. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀, nínú àwọn nǹkan tí Alukurani júwe fún wa nígbà tí Alukurani ń bá wa sọ̀rọ̀, Alukurani júwe ohun tí ń jẹ́ ẹ̀mí, ẹ̀mí tá ń lò, ẹ̀mí tí ń jẹ́ ènìyàn. Ọlọ́run pàápàá lára ó sì wá ṣàlàyé fún wa pé ẹ̀mí o, ẹ̀mí tẹ̀ ń lò ó, tẹ́ ẹ bá tọ́jú ẹ̀ o, tẹ́ ẹ bá fọ̀ ọ́ mọ́ o, tẹ́ ẹ bá bójútó o, ẹ jèrè o, ẹ ní àṣeyọrí o, ẹ rí ìdùnnú o, ẹ rí ayọ̀. Àmọ́ tẹ́ ẹ bá kọ̀, tẹ́.
Tẹ́ ẹ bá bójútó ẹ̀mí náà, tẹ́ ẹ bá kọ̀, tí ẹ bá ṣe àfọ̀mọ́ ẹ̀mí náà, ẹ pàdánù, ẹ pòfo. Lọ́lọ́run fi ń sọ fún wa nínú Súrátù Ṣámsì nígbà tí ń bá àbọ̀, tí ń fi àwọn nǹkan fi búra, tí ń fi àwọn nǹkan fi búra. Ó ní wa ba'da a'udhu billahi minash shaitani rrajimi wa nafsin wa ma sawwaha fa alhamaha fujuraha wa taqwaha qad aflaha man zakkaha wa qad khaba man dassaha. Ọlọ́run ní ẹ̀mí tẹ̀ ń lò, ẹ̀mí yín, ẹ̀mí ẹ̀yin ẹ̀dá mi, wà mọ́ sàwárà, àtẹ̀mí àti bí mo ṣe ṣe ẹ̀mí ní dọ́gbadọ́gba tí mo ṣe tó pé tó kún rẹ́rẹ́. Fa alhamaha fujuraha wa taqwaha. Mo wá fún ẹ̀mí, mo jẹ́ kí ẹ̀mí mọ ohun tó dáa yàtọ̀ sí ohun tí ò dáa. Mo fi mọ ẹ̀mí, mo fi àwọn ìwà tó dáa, àwọn nǹkan tó dáa, àwọn ìwà tó dáa, àwọn ìṣesí tó dáa, mo fi mọ ẹ̀mí pé ìwà tó dáa rèé, ìṣesí tó dáa rèé, ìgbésẹ̀ tó dáa rèé. Bákan náà ni mo fi àwọn nǹkan tí ò dáa náà, mo fi mọ ẹ̀mí pé àwọn èyí tó dáa máa ṣe, àwọn èyí tó dáa rèé, irọ́ má pa, ṣìnà má ṣe, olè má jà, àbòsí má ṣe, ọ̀rọ̀ ẹ̀rìn má ṣe, òfófó má ṣe, kèéta má ṣe, ọ̀tẹ̀ má ṣe, ọtí má mu. Gbogbo àwọn nǹkan tí ò dáa náà bẹ́ẹ̀ náà ni mo fi hàn ẹ̀mí tí mo sì kọ̀ fún mi pé kó má ṣe. Àwọn èyí tó dáa, ìwà òdodo, ìwà ọjọ́mọlúàbí, ìgbọ́ràn fún Ọlọ́run, mo fi hàn ẹ̀mí pé Kẹ́mi máa òun ni Kẹ́mi máa ṣe. Ọlọ́run ní kọ́dẹ̀ afúláhà mọ́ zakaha wà kọ́dẹ̀ khaba man dassaha. Ọlọ́run ní gbogbo ẹni tó bá wá fọ ẹ̀mí rẹ̀ mọ́, gbogbo ẹni tó bá wá tún ẹ̀mí rẹ̀ ṣe, tó fi wà dáadáa fi tẹ́mi ṣe, tó fi ìjọsìn fọ Ọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run tó fi fọ ẹ̀mí mọ́, tó fi ìwà rere, ìṣesí rere tó fi fọ ẹ̀mí ẹ̀ mọ́, àfúláhà yóò jèrè, àfúláhà yóò láṣeyọrí, àfúláhà yóò rí dùnú, àfúláhà yóò ṣoríire, àfúláhà ọ̀rọ̀ ẹ̀ yóò já sáyọ̀. Àmọ́ gbogbo ẹni tó bá wá kó ìdọ̀tí bá ẹ̀mí rẹ̀, tó kó ẹ̀gbin bá ẹ̀mí rẹ̀, tó kó erin bá ẹ̀mí rẹ̀ látara àwọn ìwà tí ó dá àti àìgbọ́ràn fọ́lọ́run, kọ́ọ̀bà yóò pòfo, yóò pàdánù. Ọlọ́run ṣàlàyé bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tọ́lọ́run wá gbé kalẹ̀ ń pé ká máa wá fi fọ ẹ̀mí mọ́. Ìkànnì òun náà ni àwọn ìwà tó dáa, àwọn ìwà tó dáa, àwọn ìgbésẹ̀ tó dáa, àwọn iṣẹ́ tó dáa, àwọn ọ̀rọ̀ tó dáa àti gbogbo ohun tá à ń ṣe nínú ẹ̀sìn. Gbígbà ń pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, kíkírun, ìgbà ń pè Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ní kíkírun, gbígbààwẹ̀, yíyọ zàká, lílọ sí Hajj ilé Ọlọ́run, ṣíṣòdodo, gbogbo àwọn kinní wọn ni àwọn irinṣẹ́ ìfọ ẹ̀mí mọ́ ni. Lọ́lọ́run wá gbé àwọn nǹkan náà kalẹ̀ ń pè èmi ni mo ní kẹ́ ẹ fọ ẹ̀mí mọ́. Àwọn ohun tẹ́ ẹ máa fi fọ ẹ̀mí mọ́ òun rèé, àwọn ohun tẹ́ ẹ máa fi sọ ẹ̀mí di ohun tó mọ́ kangakanga òun rèé. Nínú àwọn nǹkan tọ́lọ́run wá gbé kalẹ̀ òun náà ni àwọn nǹkan tó dáa, àwọn ìwà tó dáa àti gbogbo tá à ń ṣe nínú ẹ̀sìn tá a kà kalẹ̀, nínú ẹ̀ náà làwẹ̀ wà. Lọ́lọ́run fi wá fi ń ṣe àlàyé fún wa ń pé bẹ́ẹ̀ bá bẹ́ àwẹ̀ tá a ní kẹ́ ẹ gbà, àdédé kẹ́ ẹ ní kẹ́ ẹ gbà àwẹ̀ lásán, nítorí ẹ̀mí ta fòyín kẹ́ ẹ fi àwẹ̀ nìyọ́ wá fọ ẹ̀mí mọ́. Àwẹ̀ ń bẹ nínú nǹkan tó fẹ́ fọ ẹ̀mí yín mọ́, tí ó fọ ẹ̀mí yín mọ́ kúrò ní gbogbo nǹkan tí ń jẹ́ aburú ẹ̀ṣẹ̀, tí ó fọ ẹ̀mí yín mọ́ kúrò ní gbogbo ohun tó lè kó bá yín láyà tí lálùkìyámà. Lọ́lọ́run fi wá ń sọ fún wa pé ba'da a'udhu billahi minash shaitani rajim, ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, a ṣe ààwẹ̀ A ṣe é lọ́rọ̀ ọyàn fún yín ń pé kẹ́ ẹ gbà ààwẹ̀ Rọmọdọ́nà, ààwẹ̀ oṣù Ramadana. Ọlọ́run ní a ṣe é lọ́rọ̀ ọyàn fún yín pé kẹ́ ẹ gbà á. A ṣe é lófin, a ṣe gbígbà rẹ̀ lófin, a ṣe gbígbà rẹ̀ lọ́rọ̀ ọyàn, a ṣe gbígbà rẹ̀ ní dandandan pé ẹni láti gbà á ní. Orí yín kọ́ ló ti bẹ̀rẹ̀ o. A ti pa àwọn ẹlòmíì náà láṣẹ, a ti ṣe gbígbà àwẹ̀, a ṣe é lófin fáwọn ìran kan míì náà, àwọn ìran tó ti ṣáájú yín, àwọn ẹ̀dá tó, àwọn ìjọ, àwọn ìjọ, àwọn ìjọ, àwọn ìjọ tó ti ṣáájú yín, a fún àwọn náà láàwẹ̀ tiwọn náà tí wọ́n ń gbà. Àmẹ́yìn ìjọ Muhammadu sallallahu alayhi wa sallama, ààwẹ̀ oṣù Ramadana, ààwẹ̀ oṣù Ramadana, òun la ṣe lọ́rọ̀ yẹn fún yín pé kí ẹ gbà á. Kí la fẹ́ fi, kí ni tá a fẹ́ lò ń bẹ̀, kí la fẹ́ fi ṣe lára yín? La'allakum tattaqun. Ọlọ́run ní ààwẹ̀ tá a ní kẹ́ ẹ gbà yìí, ohun tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé kẹ́ ẹ fi lè bẹ̀rù Ọlọ́run ni. Ààwẹ̀ fẹ́ fi, ó fẹ́ pọ̀ ìbẹ̀rù Ọlọ́run, ó fẹ́ pọ̀ sí ara yín, ó sì fẹ́ pọ̀ ìbẹ̀rù Ọlọ́run sínú ẹ̀mí yín ni. Nítorí pé tí ààwẹ̀ bá dé, ààwẹ̀ irinṣẹ́ kan ni tọ́já sí pé ń máa ń jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Irinṣẹ́ kan ni tí máa ń kọ̀ fún wa nípa gbogbo ìwà tí ò dáa. Irinṣẹ́ kan ni tí máa ń yọ gbogbo nǹkan tí ń jẹ́ ìwà àbàjẹ́ kúrò nínú ẹ̀mí, tí máa ń fọ ẹ̀mí mọ́, tí ẹ̀mí ó páyà Ọlọ́run, ẹ̀mí ó bẹ̀rù Ọlọ́run. Nígbà téèyàn bá febi panú, èèyàn yó tán ní ó máa fò bọ̀yìnbọ̀yìnbọ̀yìn kiri. Àmọ́ ń gbé ebi bá panú tó gbé gbogbo iṣan ara ẹ̀ bá dẹ̀, gbogbo egungun ara ẹ̀ bá dẹ̀, ẹ̀ rí i wípé yóò lọ wábì kan jókòó sí jẹ́ tọ́ba kínní ni yóò wá bí bẹ̀rù Ọlọ́run sí i lára pé a aṣọ Ọlọ́run bẹ ebi ọ̀dà lára. Jàmá, ní àpapọ̀, ààwẹ̀ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Àwọn ẹ̀kọ́ lóríṣiríṣiríṣiríṣi làwẹ̀ wá kọ́ wa, tó jẹ́ pé látara àwẹ̀ ni láti mọ báwo la ṣe fẹ́ máa wá ṣe àwọn ìgbésí ayé wa láàrin ara wa, kàbí láàrin àwọn ẹlòmíì, kàbí láàrin wa pẹ̀lú Ọlọ́run. Jàmá, àwọn onímímọ̀ wọ́n ka ọ̀pọ̀lọpọ̀ nǹkan látara ọ̀rọ̀ Ọlọ́run tí ń júwe fún wa nípa ohun tó fà á tọ́lọ́run fi ṣe é pé, tọ́lọ́run fi ṣe é lófin pé ká máa gbà àwẹ̀. Àwọn onímọ̀ sọ fún wa lákọ̀ọ́kọ́ pé àsọ́ọ̀mù wàsílátún ìlà ṣòkiri ní àmì. Àwẹ̀ yóò jẹ́, yóò irinṣẹ́ kan tí máa ń jẹ́ kéèyàn lè dúpẹ́ dẹ̀ra Ọlọ́run ni. Irinṣẹ́ tí ó jẹ́ kéèyàn ṣe kí ni, kéèyàn lè ráyè máa dúpẹ́ ìdẹ̀ra Ọlọ́run. Nítorí pé nígbà téèyàn bá ń bẹnu gbẹdẹmukẹ̀, ẹni tí bá ń bẹnu gbẹdẹmukẹ̀ tí ń bẹ nínú ìdẹ̀ra kò lè mọ iyì ẹ̀. Àwọn tí wọn ò rí ọlá lò, tí wọn ò rí oúnjẹ jẹ, tí wọn ò rí mímu mu, àwọn ni wọ́n mọ iyì, ni wọ́n mọ iyì ẹni jí kárí jẹ, kárí mu, kárí lò. Ó dà gẹ́gẹ́ bí aláàárẹ̀ ni pẹ̀lú ẹni tí ó ṣàárẹ̀. Ẹni tí ó ṣàárẹ̀ tí ń bẹnu àlàáfíà kò lè mọ iyì àlàáfíà tọ́lọ́run fún un. Àmọ́ ẹ jẹ́ kọ́wọ́ àárẹ̀ kọ́ bá a kọ́ lọ lùgbàdì àárẹ̀ tí ń bá ń wo rẹ̀ báyìí pé èmi náà ni lè gbápá mọ́, ni lè gbẹ́sẹ̀ mọ́, yọ àmọ́ yìí pé a àṣẹ nǹkan owó iyebíye làlàáfíà. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń rí jẹ, ẹni tí ń rí mu kò lè mọ iye ohun tọ́lọ́run ṣe fún un. Yóò ta máa wò ó pé gbàtà ti ṣiṣẹ́, gbàtà ti tá ń ṣiṣẹ́ owó, a gbọ́dọ̀ rí jẹ, a gbọ́dọ̀ rí mu náà nìyí. Tó já sí pé ẹlòmíì gbọ́n jù ú lọ, ẹlòmíì nílàákàyè jù ú lọ, ẹlòmíì ṣe wàhálà jù ú lọ, àmọ́ Ọlọ́run ò bùn wọ́n. Téèyàn bá wá gba àwẹ̀ tó febi panú nítorí Ọlọ́run, tó febi panú nítorí bẹ̀rù Ọlọ́run, tẹ́bi bá wá pa á, òun náà láwọn àsìkò díẹ̀, àsìkò tí ebi fẹ́ fi pa kò ju nǹkan bíi ká pè láti nǹkan bíi aago 5:30 àsùbá títí dago 7 àṣálẹ́, dèédé àsìkò tó fẹ́ febi panú nù ni tí wọ́n máa ní fíìní pé ebi ń pa mí.
Ògbẹ́ngbẹ́mí ìgbà míì ebi ó máa pààyàn, ìgbà míì ara ó máa gbóná, hararatul ju' ooru ebi, òtútù ó máa mú ara ẹ̀, ó sì máa gbóná. Ẹ rí wípé ẹni tí ń ti ń rí jẹ, tí ń ti ń rí mu tẹ́lẹ̀, tó wá gbáwẹ̀, tó wá rí ooru, tó rí gbígbóná àti ìnira tí ń bẹ nínú ebi, yóò wá ronú pé ah, òṣèmí òun bá nǹkan díẹ̀ láàrin wákàtí mélòó kan nísìn, èmi náà gbà. Ọpọlọ ẹ gbọ́dọ̀ sọ fún pé àwọn ẹnìkan ń bẹ láyé tá a jọ ń lò yìí, tọ́já sí pé gbogbo ìgbésí ayé tiwọn bí wọ́n ṣe ń lò ó nìyẹn. Wọn ò rí jẹ, wọn ò rí mu, wọ́n ṣe é kọ́ gbà, wọ́n lù ú kọ̀yọ, gbogbo ọ̀nà tí wọ́n gbà, Ọlọ́run kánà fún wọn, tọ́lọ́ tí ń já àdánwò fún àwọn. Ẹni tó bá rí bẹ́ẹ̀, òun náà yóò wá rí pé àfi kí n yá máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àṣé nínú gbẹ̀dẹ̀mùkẹ́ mọ́ wà, àṣé nínú ọlá mọ́ wà, àṣé nínú kárí jẹ kárí mu, ká máa jẹ lásìkò tẹ́bi bá ń pa wá, kárí jẹ kárí mu lásìkò tó ń gbẹ bá mu, tó ń gbẹ bá ń gbẹ wá. Àṣé oore Ọlọ́run ni, àṣé ìdẹ̀ra Ọlọ́run ni. Ẹni tó ń gbààwẹ̀ yóò tara ẹ̀ dúpẹ́ fún Ọlọ́run, yóò tara ẹ̀ kí Ọlọ́run. Ǹjẹ́ lórí bẹ́ẹ̀, ibi náà lákọ̀ọ́kọ́ sinmi sí. Lórí apá kejì, a máa bá ọ̀rọ̀ wa lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, alhamdulilayi rabbil alamin, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Èyí ń ní àkọ́kọ́ nínú àwọn nǹkan tó fà tá a fi ń gbààwẹ̀. Látara àwẹ̀, àwẹ̀ yóò jẹ́ ká mọ̀ wípé ó yẹ ká dúpẹ́, èèyàn ọmọ ọpẹ́ dú lórí oore tọ́lọ́run ṣe fún un pé ó ń rí jẹ, ó ń rí mu, nítorí pé tó bá febi panú, tó fi òǹgbẹ tó ń gbẹ gbẹ, tẹ̀bí bá pa á dáadáa, yóò máa tara rẹ̀ rántí àwọn ẹlòmíì tọ́já sí wípé gbogbo ìgbésí ayé tiwọn, wọn ò rí jẹ, wọn ò rí mu. Yóò wá tara rẹ̀ ń pé gbogbo tá a bá ní, ká mọ̀ pàwọ́ nìkan kọ́ la ní. Àwọn tí wọn ò rí jẹ, ó yẹ ká máa tọpinpin wọn. Àwọn tí wọn ò rí mu, ó yẹ ká máa tọpinpin wọn lórílẹ̀, ká jẹ́ káwọn náà rí jẹ, káwọn náà rí mu. Ààwẹ̀ yóò wá sọ èèyàn dá láàánú, yóò pọn omi àánú ọmọlàkejì sójú ẹni tí ń gbà á, yóò pọn omi ìfẹ́ àti ìṣìkẹ́ ọmọlàkejì sójú ẹni tí ń gbà ń pé a gbọ́dọ̀ jẹ́ kébi máa pa àwọn ọmọ ènìyàn, àwọn mùsùlùmí ẹgbẹ́ wa, nítorí pé ebi ọ̀dà lára. Nínú àwọn nǹkan tí ààwẹ̀ wá ṣe fún wa nínú ni ẹ wàá rí pé gbogbo ẹni tọ́rọ̀ ẹ bá dà bẹ́ẹ̀, kí nìkan tó fẹ́ gbé lọ́bẹ̀? Ìbẹ̀rù Ọlọ́run ni o. Àwẹ̀ ni yóò bí bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run tó tẹ́bi bá pa tọ́wọ́ rántí wípé àwọn ẹnìkan ń lo ìgbésí ayé wọn báyìí tí wọ́n rí jẹ, wọ́n rí mu. Ẹ̀rù Ọlọ́run wa bá a pé àwa tá a wá rí jẹ, àwa tá a wá rí mu, ǹjẹ́ kò yẹ ká máa rántí àwọn tí wọn ò rí jẹ, tí wọn ò rí mu? Lọ́lọ́run sọ wípé kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Àwẹ̀, àgbà àwẹ̀ nítorí ká fi lè ṣe kíni? Ká fi lè bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni tí ń bá wá ń gbà àwẹ̀ tí kò wá lékún nínú bẹ̀rù Ọlọ́run, kó yẹrẹ ẹ̀ wò. Ǹjẹ́ àwẹ̀ tí ń gbà, ǹjẹ́ àwẹ̀ náà ǹjọ́ dọ́gba? Ǹjẹ́ àwẹ̀ tí ń gbà, ǹjẹ́ Ọlọ́run gba àwẹ̀ náà? Ǹjẹ́ àwẹ̀ tí ń gbà, ǹjẹ́ àwẹ̀ náà wọlé lọ́dọ̀ Ọlọ́run? Nínú àwọn nǹkan tí àwẹ̀ tá à ń sì torí ẹ gbà àwẹ̀, ìbẹ̀rù Ọlọ́run náà nù ni. La'allakum tattaquna náà ni, ká fi lè bẹ̀rù Ọlọ́run, ká fi lè sá fún Ọlọ́run, ká fi lè páyà Ọlọ́run. A rí wípé ààwẹ̀ wasilatun ila tarkil muharramat, irinṣẹ́ kan ni tí máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pé látara rẹ̀ a máa jìnnà sí àwọn ìwà tí ò dáa, àwọn nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀. Ààwẹ̀ yóò máa kọdí wa láti kọlu àwọn nǹkan tọ́lọ́run ṣe kíni, tọ́lọ́run ṣe léèwọ̀. Ààwẹ̀ yóò máa ṣíwọ́ wa kúrò níbi àwọn nǹkan tí Ọlọ́run ṣe ní èèwọ̀. Látara kíni? A rí wípé ẹni tí ń gbà àwẹ̀ nítorí Ọlọ́run Yóò ju rẹ̀ lẹ̀, yóò gbáfà fún Ọlọ́run, yóò ju rẹ̀ lẹ̀, yóò gba túláàsì láti wípé ohun tó jẹ́ nǹkan ẹ̀tọ́ ẹ̀, oúnjẹ tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀, yóò gba túláàsì láti jìnnà sí, kò ní lè jẹ lásìkò ààwẹ̀ ni. Ohun tó jẹ́ mímu tó lè mu tí kìí ṣe nǹkan èèwọ̀, yóò jìnnà sí láti mú lásìkò yẹn. Ohun tó jẹ́ fífẹ́, tó jẹ́ ìyàwó ẹ̀, tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀, yóò jìnnà sí láti lè kọlù ní déédéé àsìkò tó wà nínú ààwẹ̀. Ẹ wo ohun táwẹ̀ ṣe fún un. Ààwẹ̀ kọ̀ fún pé má jẹ, má mu, má fẹ́ èyí tó jẹ́ halalu, tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀. Gbogbo ìgbà tí ààwẹ̀ bá wá ṣiṣẹ́ lára èèyàn bẹ́ẹ̀, ohun tó jẹ́ ẹ̀tọ́ téèyàn wá kọ̀ ń pé òun ò ní lè ṣe é nítorí Ọlọ́run, nítorí pé ń wá ìyọ́nú Ọlọ́run, ohun tó jẹ́ ẹ̀tọ́ ní jíjẹ tó ọkọ̀ ń pò ò ní lè jẹ, ohun tó jẹ́ ẹ̀tọ́ ní mímu tó ọkọ̀ ń pò ò ní lè mu, ohun tó jẹ́ ẹ̀tọ́ ní fífẹ́ tó ọkọ̀ ń pò ò ní lè fẹ́, nítorí pé òun ràn kàn àánú Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run tí ń jẹ́ ààwẹ̀. Á rí wípé èyí ń ó tún fẹ́ le ju wípé káwá sọ wípé òyí tọ́lọ́run ti ṣe léèwọ̀ tẹ́lẹ̀, gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe léèwọ̀, ẹ̀mí yóò ṣetán láti padà láti ju gbogbo nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀. Ẹ̀mí ó pàátì, ẹ̀mí ó jù ú lẹ̀, ẹ̀mí ó jìnnà sí i. Nígbà tó já sí pé ẹ̀mí ti gbà lódodo, ẹ̀mí ti gba túláàsì, ó ti gbàfà, ó ti ju rẹ̀ lẹ̀ láti lè ju nǹkan tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ lẹ̀ fóun nínú àwẹ̀, àti wá ju nǹkan tọ́lọ́run ṣe fún un léèwọ̀ lẹ̀ nínú àwẹ̀ kàbí lẹ́yìn àwẹ̀, ẹ̀yìn pé yóò wá rọ ẹ̀mí lọ́rùn. Ẹ wo iṣẹ́ tí àwẹ̀ wá ṣe ní ara ọmọ ànábì Ádámà. Àwẹ̀ wa ń kọ́ wa pé báwo la ṣe ń jẹ ẹ̀mí wa nípa sórí pé ìgbọràn fún Ọlọ́run, báwo la ṣe ń jẹ ẹ̀mí wa nípa lórí pé ká ju nǹkan tọ́lọ́run kọ̀, ohun tọ́lọ́run ò fẹ́ ká jù ú lẹ̀. Àwẹ̀ yóò wá kọ́ wa bẹ́ẹ̀ pé báwo la ṣe ní ìbẹ̀rù Ọlọ́run láti lè gbọ́n fún Ọlọ́run lóhun tọ́lọ́run fẹ́, láti lè ju nǹkan tọ́lọ́run ò fẹ́ lẹ̀ lẹ́ni tó ṣe kí lẹ́ni tí fi ń bẹ̀rù Ọlọ́run. Lọ́sọ̀ ń pé kùtìbà alaykumu siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Kutiba alaykumu siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Bọ́lá bá lọ títí la'allakum tattaqun, kẹfì lè ṣe kí ni? Kẹfì lè bẹ̀rù Ọlọ́run ni. Ìbẹ̀rù Ọlọ́run òun lèèyàn ó ní, lèèyàn ó fi jìnnà sí wọn àti ọ̀dà. Òun lèèyàn ó ní, lèèyàn ó fi jìnnà sí gbogbo ohun tọ́lọ́run kọ̀. Ìbẹ̀rù Ọlọ́run òun lèèyàn ó ní, lèèyàn ó fi ṣe gbogbo nǹkan tí Ọlọ́run bá fẹ́. Jàmá, nínú àwọn nǹkan tí ààwẹ̀ wá ṣe lára wa, kí ló fà á tá fi ń gbààwẹ̀? A rí wípé ààwẹ̀ a máa fún wa ní agbára inú ẹ̀mí láti lè borí gbogbo àwọn nǹkan mùdùnmúdùn, àwọn nǹkan mùṣìmùṣì ayé, àwọn nǹkan mùṣìmùṣì ayé tí máa ń pe ẹ̀mí pé wá ṣe mí, wá ṣe mí, wá jẹ mí, wá jẹ mí, wá mú mí, wá mú mí, wá ṣe mí, wá ṣe mí. Gbogbo ohun tí ń jẹ́ nǹkan mùdùnmùdùn àti àwọn nǹkan mùṣìmùṣì ayé tí máa ń pe ẹ̀mí pé àfi kó mú mi, àfi kó jẹ mí, ọtí yóò máa pe ẹ̀mí, wá mú mi, oúnjẹ tí ọ̀dà yóò máa pè mí, wá jẹ mí, àkàbí àwọn nǹkan obìnrin tí ìbánilò tí ì ṣe ẹ̀tọ́ rẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí yóò máa gbogbo àwọn nǹkan mùṣùmùṣù ayé ni tí máa ń pe ẹ̀mí. Ààwẹ̀ a máa fún èèyàn lágbára láti lè ṣẹ́gun àwọn mùṣùmùṣù ayé tí máa ń kó bá ẹ̀mí, nítorí pé tó bá pe ẹ̀mí, tẹ́mi bá dáhùn fún un, kò sí kankan yóò kó bá ẹ̀mí níwájú Ọlọ́run. Yóò kó ìdọ̀tí bá ẹ̀mí ni, yóò kó ẹ̀gbin bá ẹ̀mí ni. Ẹ̀mí yẹn yóò wá di nǹkan tó ṣe kí ni, tó pòfo, yóò wá di nǹkan kí ni tó pàdánù níwájú Ọlọ́run. Àmọ́ nígbà tí ẹ̀mí bá gbáwẹ̀, nígbà tí ẹ̀mí bá gbáwẹ̀, tí ebi bá pa inú dáadáa, ẹ rí ń pé agbára téèyàn lọ fi kọlu nǹkan mùṣìmùṣì ayé, kàbí agbára téèyàn lọ fi kọlu nǹkan tọ́lọ́hun kọ̀, kò ní sí agbára náà. Ààwẹ̀ yóò ti dẹ iṣan rẹ̀ kù, ààwẹ̀ yóò ti dẹ agbára rẹ̀ kù, ààwẹ̀ yóò ti dẹ mo lè ṣe, mo lè ṣe, mo lè ṣe, mọ kápá, mọ kápá, mọ kápá, mọ kápá ẹ̀. Ààwẹ̀ yóò ti dẹ̀ kù. Ẹni pé bẹ́ẹ̀ bá wà nínú ẹ̀, tó bá tó nǹkan bí aago 2, 3 ọ̀sán, gbogbo lílẹ̀ ọba agbára ẹ̀rí.
Nínú àwọn nǹkan táwẹ̀ wá ṣe lára wa nìyẹn o. Àwẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé àwẹ̀ ń fún wa lágbára láti lè borí gbogbo mùṣìmùṣì inú ẹ̀mí tọ́já sí pé ohun tó lè kó bá ẹ̀mí, tí ó wá dá wàhálà alẹ̀ fún ẹ̀mí, kàbí tí ó wá gbé ẹ̀mí lọ síbi nǹkan tí kò tọ́ tẹ̀mí ó fi wá ṣe. Báwẹ̀ bá wà aláwọ̀ ní lè ṣe. Àwẹ̀ yóò wá kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, yóò fún èèyàn lágbára bẹ́ẹ̀ débi pé táyọ̀ bá tẹ̀ wá sí mọ́tò ń gbé ah kínní ìgbọ́dọ̀ ṣe é. Lànàbí Muhammad sallallahu alaihi wasallam ní ànábì ń sọ pé gbogbo ẹni tó bá lágbára, man istata'a minkumul ba'a, gbogbo ẹni tó bá lágbára láti fẹ́yàwó, falyatazawwaj, kó fẹ́yàwó, fa innahu aghaddu libasar. Tó bá fẹ́yàwó, ìyàwó tó bá fẹ́ ni yóò jẹ́ kí ojú rẹ̀ kó wálẹ̀, kò ní jẹ́ kó ojú ẹ̀ kó máa wọ̀nràn kiri, kó máa wo àwọn obìnrin olóbìnrin kiri. Ahsan faraj, tó bá fẹ́yàwó, àwẹ̀ ìyàwó tó bá fẹ́ yóò jẹ́ kí yóò fún un ní, yóò dáàbò bo abẹ́ rẹ̀, kò ní jẹ́ kó máa fa abẹ́ fi ṣèṣekúṣe kiri, kó máa fi ṣe ranù kiri. Yàtọ̀ sí ẹlẹ́mìí tó tún fẹ́yàwó tó tún máa ṣe rádaràda kiri, àṣẹ ìtàní lọ́jọ́ òun léèrè nù ni, kì í ṣe làlúrí, kì í ṣe túláàsì mọ́. Ànábì wa ní ẹni tí ó bá lágbára láti fẹ́yàwó, gbogbo àwọn nǹkan lèèyàn ní òbí fẹ́yàwó, kò lágbára bẹ́ẹ̀. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ ẹ ìlànà tànàbí là kalẹ̀. Ànábì ní fáwọn lè ibi sómi, ànábì ní kó tó wọn máa gbà àwẹ̀, nítorí pé tí mùṣìmùṣì kan tí nǹkan obìnrin bá ń gbé jù, tí ń bá ń gbá àwẹ̀, yóò máa lẹ agbára gbogbo ìgbékígbé tó lè gbé èèyàn tí ó wà lọ fi ṣe nǹkan tí ó dáa. Ànábì ní kó yá máa gbà àwẹ̀, kó máa gbà àwẹ̀, fa innahu lahu wìjà, nítorí pé àwẹ̀ yóò dáàbò bò níbi nǹkan tí ó dáa. Bá àwẹ̀ a máa dáàbò bo ẹni níbi nǹkan tí ó dáa. Àwẹ̀ a máa dáàbò bo ni láti lè ṣe nǹkan tí ó dáa, láti lè fẹ́ nǹkan tí ó dáa, láti lè jẹ nǹkan tí ó dáa, láti lè mu nǹkan tí ó mu tí ó dáa, kàbí láti lè sọ nǹkan tí ó dáa. Tẹ̀bẹ́yẹn bá ń gbààwẹ̀, lànà fi ní pé bọ́ọ̀ bá febi panú, má febi panú nìkan so, bọ́ọ̀ bá gbààwẹ̀, ojú rẹ̀ ó gbààwẹ̀, etí rẹ̀ ó gbààwẹ̀, ẹnu rẹ̀ ó gbààwẹ̀. Àsìkò àwẹ̀ ò ní fojú ẹ̀ fi wò òkú wò, ọ̀tẹ̀ gbọ́dọ̀ fi wò òkú wò tẹ́lẹ̀, àmọ́ tó bá tún nínú àwẹ̀, ó gbọ́dọ̀ tún ní àbójútó. Etí rẹ̀ ò gbọ́dọ̀ fi gbọ́gbọ́kúgbọ́, ẹnu rẹ̀ ò gbọ́dọ̀ fi sọ̀sọ́kúsọ, nítorí pé ọba fẹnu fi sọ̀sọ́kúsọ nú àwẹ̀, ànábì ni wọ́n láǹfààní kìí àti pé ọkàn fi panu lásán ni. Wọ́n bá ń fojú fi wò òkú wò nínú àwẹ̀, àwẹ̀ rẹ̀ ò ní wúlò fún ẹ, ọkàn febi parun lásán ni. Wọ́n bá ń fetí fi gbọ́gbọ́kúgbọ́, èyí tẹ́ ń gbọ́ music, tẹ́ ń gbọ́gbọ́kúgbọ́ nínú gbèsè ayé, àwẹ̀ ló dé yìí, ẹ jìnnà sí tẹ́ ẹ bá fẹ́ jèrè àwẹ̀ níwájú Ọlọ́run, nítorí pé à ń gbààwẹ̀ káwẹ̀ fi lè wá dáàbò bò wá nípa gbogbo nǹkan tí ń jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ àti nǹkan tó lè kọ́ dín wa níwájú Ọlọ́run ni. Jàmá, bákan náà ààwẹ̀, limaza nasumu Ramadan, kí ló dé tá a ṣe ń gba àwẹ̀ Ramadan náà? Ọdún kan, oṣù kan náà ni, láàrin ọdún kan ṣo nígbà tó ti lọ láti nǹkan bí ọdún tó kọjá, Ramadan tó wá dé, kò sí nǹkan kan tó wá fẹ́ ṣe fún wa, ó wá fẹ́ fọ̀ wá mọ́ ni, ó wá fẹ́ fọ̀ àlámọ̀rí wa mọ́ ni, ó wá fẹ́ tún wa ṣe. Ọ̀rọ̀ ààwẹ̀ Ramadan ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń lo kẹ̀kẹ́, kàbẹ́ni tí ń lo mọ́tò, kàbẹ́ni tí ń lo irinṣẹ́ kan, tó bá ṣe gà wọ́n ni wọ́n fẹ́ ṣe revision, wọ́n fẹ́ ṣe àbẹ̀wò kẹ̀kẹ́ ni kàbí mọ́tò ni, wọ́n wá tù gbogbo nǹkan tí ọ̀dà ń bẹ̀, gbogbo epo tó ti bàjẹ́ ń bẹ̀, wọ́n da epo ní dànù, wọ́n wá wò kí ni nǹkan tó yẹ ká pààrọ̀ ń bẹ̀, kí ni nǹkan tó yẹ ká ṣàtúnṣe ń bẹ̀. Ohun tí Ramadan wá ṣe lára mùsùlùmí nù ni, yóò ṣe lára rẹ nínú ẹ̀mí, ruhiyan wa nafsiyan wa badaniyan, yóò ṣe nínú ẹ̀mí, yóò wá tó wá ṣe nínú ara. Báwo ẹ ṣe wúlò fún ẹ̀mí ọmọ ènìyàn, bẹ́ẹ̀ náà ló wúlò fún ara rẹ̀. Gbogbo àwọn nǹkan tí ọ̀dànú àgọ́ ara, béèyàn bá gbà rẹ̀, ààwẹ̀ gan a máa fọ àlàáfíà, a máa fọ ẹ̀jẹ̀ mọ́. Jàmá, nínú àwọn àǹfààní tí ń bẹ fún àwẹ̀ ń pé kí ló fà tá a fi ń gbààwẹ̀? À ń gbààwẹ̀ nítorí kíni? Li'anna sawma mujibu rahma wàlà atif wà rifq alal masakini. Ààwẹ̀ a máa túláàsì gbogbo ẹni ó ní, gbogbo ẹni tó jẹ tó ṣẹ́kù, ààwẹ̀ a máa túláàsì wọn láti lè láàánú àwọn aláìní, láti ṣìkẹ́ àwọn aláìní, láti ṣe ìrọ̀rùn fún àwọn aláìní. Nítorí pé nígbà tí aláwẹ̀ bá gbààwẹ̀, tóun náà bá tọ́ ìnira, ìṣòro, ìpọ́njú tí ń bẹ nínú ebi, tó bá tọ́ wò láwọn àsìkò díẹ̀, Òun náà yóò rántí wípé àwọn ẹnìkan ń bẹ tó jẹ́ pé ìgbésí ayé wọn bí wọ́n ṣe lò ó nìyẹn, wọn ò rí jẹ, wọn ò rí mu. Kíní ni yóò wá jẹ́ kó tètè tara ṣàṣà ń pé àfi ká ṣàánú àwọn èèyàn o, àfi ká ṣe dáadáa fáwọn èèyàn o, nítorí pé ebi ọ̀dà lára. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, àwẹ̀ yóò máa jẹ́ sábàbí ìláàánú àwọn aláìní, ìláàánú àwọn ẹni tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún, àwọn tí wọn ò rí jẹ, tí wọn ò rí mu. Kí nìkan tí wàá gbé wa lọ́bẹ̀ ń já sí pé ààwẹ̀ yóò fi ìbẹ̀rù Ọlọ́run sí wa nínú ẹ̀mí. Ìbẹ̀rù Ọlọ́run náà látara ebi tó pa wá nì, á wá bẹ̀rù Ọlọ́run pé àwọn ẹnìkan ń bẹ tí wọn ò rí jẹ, tí wọn ò rí mu, àfi ká gbìyànjú káwọn náà kí wọ́n rí jẹ, kí wọ́n rí mu, kí wọ́n rí jẹ, kí wọ́n rí mu, kí wọ́n náà kí wọ́n rí lò gbèsè ayé wọn pẹ̀lú ayọ̀. Yá ayyuha alladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Bẹ́ẹ̀ ààwẹ̀, nínú ààwẹ̀, ààwẹ̀ a máa mú èèyàn rí ayé sá. Béèyàn bá ń gbààwẹ̀, ààwẹ̀ á jẹ́ kí èèyàn mọ̀ pé ayé ò jẹ́ nǹkan kan, àti gbogbo nǹkan tí ń jẹ́ mùṣìmùṣì ayé, àti gbogbo nǹkan tí ń jẹ́ ìgbádùn ayé, ààwẹ̀ á ṣe é ní fúfúyẹ́ nínú ẹ̀mí èèyàn. Ààwẹ̀ a máa wá jẹ́ kéèyàn máa ran kankan tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìgbà téèyàn bá wà nínú ààwẹ̀, ilé ayé yóò fúyẹ́ lójú ẹ̀. Gbogbo ìgbà téèyàn bá ń bẹ nínú ààwẹ̀, èèyàn mọ̀ ń pé ayé ò jẹ́ nǹkan kan. Gbogbo ìgbà téèyàn bá ń bẹ nínú ààwẹ̀, ìrántí Ọlọ́run yóò pọ̀ nínú ẹ̀mí èèyàn débi pé yóò máa ran kankan tí ń bẹ lọ́dọ̀ èèyàn, yóò máa ran kankan tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, yóò máa ran kan oore lọ́dọ̀ Ọlọ́run, yóò máa ran kan ìyọ́nú Ọlọ́run ọba, yóò máa ran kan ìkẹ́ Ọlọ́run ọba. Èyí ni ó máa wá bí ìbẹ̀rù Ọlọ́run sí nínú ẹ̀mí. Yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Kí ló fà tá fi ń gbààwẹ̀? À ń gbààwẹ̀ ká fi lè bẹ̀rù Ọlọ́run ni. Béèyàn bá bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ni ààwẹ̀ yóò jẹ́ kí ìmáa sin Ọlọ́run, ìmáa ṣe ti Ọlọ́run yóò fi jẹ́ kí mùsùlùmí kó lékún, mùsùlùmí kó dún nímọ̀. Ẹni tó jẹ́ mùmìnì, ààwẹ̀ yóò jẹ́ kó lè máa dún nímọ̀, ìmáa lékún nínú ìgbọ́ràn fún Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run àti ìsá fún Ọlọ́run. Nítorí pé tá a bá wò ó, èyí tí fi ń ṣẹlẹ̀ jùlọ béèyàn bá wà nínú àwẹ̀, ẹni tí kì í yan náfìlà tẹ́lẹ̀ tó bá wà nínú àwẹ̀, tóun náà bá wọ mọ́ṣáláṣí yóò yan náfìlà. Ẹlòmíín bẹ tó bá wọ mọ́ṣáláṣí tẹ́lẹ̀, tó bá ti kírun ọ̀rọ̀ yàn tẹ́lẹ̀ kan náà, ń fò dìde, ń fọ̀ bọ́ta ni, yóò bọ́ sí gbòòrò ayé ni. Àmọ́ tó bá dé Rọmọdọ́nà kan tó pèrun, yóò ti dé mọ́ṣáláṣí. Ẹlòmíín bẹ ní Rọmọdọ́nà kó tó dé, bí wọ́n bá ti pèrun kò ní lọ mọ́ṣáláṣí. Àmọ́ ní Rọmọdọ́nà kan tó pèrun, yóò ti dé mọ́ṣáláṣí, yóò ti yan náfìlà láì mọye. Tán bá tún kírun tán, yóò yan náfìlà. Ẹ̀rí bẹ́ẹ̀ làwẹ̀ yóò máa wá kọ́ yàn lẹ́kọ̀ọ́, yóò máa wá prepare èèyàn, yóò máa wá pèpè àwọn ọmọ èèyàn pé báwo lèèyàn ṣe máa ṣe kíni, èèyàn ṣe máa lékún nínú ìjọsìn fún Ọlọ́run ọba. Ẹlòmíì ń bẹ tí Rọmọdánà bá ti lọ, kò sí nǹkan kan gbà, ń jí lóru, à ń yan náfìlà, kò sí. Àmọ́ tí Rọmọdánà bá dé, yọ kí aṣámú. Lẹ́yìn ìgbà tó bá ká aṣámú, tó bá tó di òru, kó dandan yóò ṣàjẹ sàárè. Kì í jí lóru tẹ́lẹ̀, àmọ́ òun náà sàmù pé tóun ò bá jẹ sàárè, ó lè fẹ́ yíwọ́, yóò sá jẹ sàárè. Tó bá jẹ sàárè, yóò dìde, yóò yan náfìlà kó tó jẹ sàárè. Ìyàwó jí ọkọ rẹ̀, ọkọ jí ìyàwó rẹ̀, ọ̀rẹ́ jọ rẹ̀, wọ́n jọ jẹ sàárè, wọ́n jọ yan náfìlà. Ẹ wo tí àwẹ̀ wá ń bí, àwẹ̀ yóò wá sọ wọ́n dẹni tó ṣe kí ni, ẹni tí ń dìde lóru. Àwẹ̀ ó sọ wọ́n dẹni tí ń yan náfìlà, àwẹ̀ ó sọ wọ́n dẹni tí ń ṣàzíkìrì, àwẹ̀ ó sọ wọ́n dẹni tí ń ṣe kí ni, ẹni tí ń ṣàṣàlátù fún Ànábì Muhammad látara ìbẹ̀rù Ọlọ́run tọ́lọ́run wí ń pè ìtorí ẹ̀ láti ní kẹ́ ẹ gbààwẹ̀. Yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, jama, látara bẹ́ẹ̀, àwọn nǹkan tí ààwẹ̀ fẹ́ wá bí sí wa lára nìyẹn. Bákan náà, ààwẹ̀, béèyàn bá ń gbààwẹ̀, ààwẹ̀ à ń gbà á nítorí kíni? Nítorí pé Ààwẹ̀ yóò wá kọ́ èèyàn lẹ́kọ̀ọ́, yóò wá kọ́ ẹni tí ń gba àwẹ̀ lẹ́kọ̀ọ́, yóò wá jẹ́ kẹ́ni tí ń gba àwẹ̀ kó mọ̀ wípé Ọlọ́run bá ń wò ó ní gbogbo ìgbà o. Ọlọ́run bá ń wo gbogbo ibikíbi tóun bá wà, Ọlọ́run wò ó. Èèyàn ò ní ìṣesí yẹn, èèyàn ò ní ẹ̀mí pé Ọlọ́run ń wò mí gbogbo ìgbà, nítorí pé ẹni tí ń bá ń gbààwẹ̀ tọ́já sí pé ó lágbára kó wọnú yàrá, bí ìrẹsì náà lọ fẹ́ jẹ ni kó jẹ́ kó yó dáadáa bámbám, kó mu gbàǹgbà sí i, bí sìkèrè kan lọ, bí mínírààtì kan lọ, bí ọtí ẹlẹ́yìn ìdodo kan lọ fẹ́ mú lẹ́nu, kó sì mú sí i dáadáa. Tóun náà bá sì jáde kó tó ah kọ́dà àwẹ̀ tèmi ọ̀ṣẹ́, àwẹ̀ tèmi ó ní agbára, ó sì ti fi nǹkan sára. Kàbí bẹ́ẹ̀ kọ́ lágbára kó bá wọnú yàrá kó jẹ ọkà kó yó bámbám, kàbí bẹ́ẹ̀ kọ́ tó bá wọnú yàrá kó rí ìyàwó rẹ̀ kó bá a ṣe nǹkan tí kò sẹ́nìkan tó fẹ́ kọ́ ní, kò sẹ́nìkan tó fẹ́ mọ̀. Àmọ́ aláwẹ̀ ọ̀wá ní ṣe bẹ́ẹ̀, yóò máa wá rò ó pé bí n bá ṣe béèyàn bá tẹ̀ máa, Ọlọ́run sá mọ̀, Ọlọ́run sá mọ̀, ọmọ gbangba ọmọ kọ̀kọ̀ ń sàn rí mi. Ẹ wo ẹ̀mí táwẹ̀ fẹ́ bí séèyàn lára. Béèyàn bá gbààwẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní ká gbà á, gẹ́gẹ́ bí Ìsìlámù ṣe ní àgbà, àwẹ̀ yóò jẹ́ kéèyàn mọ̀ wípé, yóò jẹ́ kéèyàn máa ní ìfura mọ̀ wípé Ọlọ́run ń bẹ pẹ̀lú òun ní gbogbo ìgbà. Àwẹ̀ yóò bí nǹkan bẹ́ẹ̀ sí lára. Kódà tí Ramadan bá kọjá, gbogbo ìgbà tó bá fẹ́ lọ dẹ́ṣẹ̀ kan, yóò rántí pé ah, attention, kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, Ọlọ́run rí mi o, bẹ́ẹ̀ dá ò rí mi, Ọlọ́run rí mi o, bẹ́ẹ̀ dá ò rí mi, Ọlọ́run wò mí o, bẹ́ẹ̀ dá ò wò mí, Ọlọ́run bójútó mi o, bí ohun tí mo fẹ́ ṣe kódà bọ́ kọ́ bá kọ́ pamọ́ sára Ọlọ́run. Ààwẹ̀ yóò wá fi ìbẹ̀rù Ọlọ́run sí i nínú ẹ̀mí, ìbẹ̀rù Ọlọ́run tí ó máa jẹ́ kó mọ̀ wípé gbogbo ohun tóun bá ṣe lọ́lọ́run mọ̀, kò wá ní fẹ́ ṣe ohun tí ò dáa, kọ́lọ́run máa wá rí i lórí ohun tí ò dáa, kò wá ní fẹ́ ṣe ohun tó kànyàn lábùkù, tọ́lọ́run yóò máa wá rí i lẹ́ni tí ń ṣe nǹkan tó kànyàn lábùkù. Ààwẹ̀ yóò wá sọ ọ́ dẹni tó bẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí àlàyé Ọlọ́run pé ya ayyuha alladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ẹ̀rí àwọn àǹfààní tí ń bẹ fún ààwẹ̀ ruhiyan wa nafusiya, àwọn nǹkan tó fà tá à ń fi ń gbààwẹ̀ léyìí tó wúlò fún ẹ̀mí wa àti ìjéèyàn wa, òun nìyẹn làwọn onímọ̀ ni wọ́n kà, wọ́n mẹ́nu kà á díẹ̀ bẹ́ẹ̀. Bákan náà, àwọn awá fi orin fi sọ̀rọ̀, àwọn akùnrin fi sọ̀rọ̀, fi fọ̀rọ̀ fi yé ni, àwọn náà tún wá sọ̀rọ̀, wọ́n tún dá sí i. Wọ́n wá ń sọ nínú àwọn àǹfààní tí ń bẹ fún ààwẹ̀ àti nǹkan tó fà tá a fi ń gbààwẹ̀. Wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn pé aṣọ òmù yozaki àǹfóṣánná hayambe sọ òmìnú zakiha aṣọ òmù yonaki àǹfóṣánná hayambe sọ òmìnú nàkíha. Wọ́n ní àwẹ̀ tó o bá mọ nǹkan tó fà tá a fi ń gbààwẹ̀, àsọmù yuzaki àǹfùsànà, àwẹ̀ fẹ́ wá àwẹ̀ irinṣẹ́ tá a fi ń fọ ẹ̀mí ẹni mọ́ ni, irinṣẹ́ tá a fi ń yọ ẹ̀mí ẹni kò nínú dọ̀tí, irinṣẹ́ tá a fi ń fọ ẹ̀mí mọ́ ní àwẹ̀. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin olùgbọ́ mi, hayam bisọ́omi nuza kéra, hayam bisọ́omi nuza kéra, ọ̀yà ẹja dìde, àwẹ̀ tọdún yẹn já mú ká fi fọ ẹ̀mí wa mọ́, nítorí táwọn ẹ̀ bá àwẹ̀ dà gẹ́gẹ́ bí ọṣẹ ni, ọṣẹ tá a fẹ́ fi fọ aṣọ. Bá a bá mú ọṣẹ ní ká fi fọ aṣọ, ọṣẹ ò lè dá ṣọfọ̀ fún rẹ̀. Irinṣẹ́ tá a fi ń fọ aṣọ mọ́ lọ́ṣẹ. Èèyàn ẹni tó wà láṣọ ní ó wá gbé ọṣẹ ní ó fi fọ aṣọ láṣọ fi mọ́. Bákan náà, ààwẹ̀ irinṣẹ́ tá a fi ń fọ ẹ̀mí mọ́ ni, ẹni tó lẹ̀mí tẹ̀mí ń bẹ lára rẹ̀, òun ni ó fi ààwẹ̀ ẹnì ní ó fi fọ ẹ̀mí ẹ̀ mọ́, ní ó gba ààwẹ̀ gẹ́gẹ́ bí òfin, ní ó gba ààwẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́. Aṣọ òmù yunaki ànfúsánà háyà bẹ́ńsà ominú nàkíyà. Aláwẹ̀ máa ń wá tún ara, a máa tún ẹ̀mí ṣe, a máa nu ẹ̀mí, a máa nu gbogbo ohun tí ń jẹ́ ìdọ̀tí, gbogbo ohun tí ń jẹ́ èérí, àwa a máa nù ú kò nínú ẹ̀mí ni. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká mú àwẹ̀ ká fi nu ẹ̀mí wa, ká fi fọ ẹ̀mí wa mọ́. Jàmá, Wáyé zakiha fayuhariruha àtàtàbàrẹ̀ kọlẹ̀ mọ́tàí. Ààwẹ̀ a máa fọ ẹ̀mí mọ́, a sì máa fún ẹ̀mí ní ìjọmọlúàbí. Débi pé ààwẹ̀ ní ó ṣe ẹ̀mí débi pé ẹ̀mí yóò kọ̀ gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan ìgbádùn tí ó lè kó bá ẹ̀mí níwájú Ọlọ́run. Ẹ̀mí ọkọ̀ ààwẹ̀ yóò fún ẹ̀mí ní agbára. Wàyó náà kéa fàyòtọ́ rírora mímẹ́ ilé nàfọ́sẹ̀ ìlà tọmọ ẹ̀. Aláwẹ̀ yóò fọ ẹ̀mí mọ́, yóò wá yọ gbogbo nǹkan tí ń jẹ́ ìtànmọ́ràn, gbogbo ìmáa fara ti ẹ̀mí kẹ́mi kọ́ máa wá fara ti ìmáa tàn mọ́ sípa nípa ọ̀rọ̀ àlámọ̀rí ayé, nípa mùṣìmùṣì ayé. Àwẹ̀ yóò ṣe kí ni? Àwẹ̀ yóò fọ ẹ̀mí mọ́ kúrò ńbẹ̀, yóò darí ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Wà ńlá jọ̀nà fòsèmínà tọmọrin yẹ̀ṣẹ̀fẹ́ amọ̀rọ̀ dalẹ̀ mọ̀jìtẹ́mìín. Àní àwẹ̀, ohun tó fà tá a fi ń gbá àwẹ̀ lọ́la ń pé àwẹ̀ ìwòsàn ló jẹ́ fún ẹ̀mí nípa ìmáa tàn mọ́ràn, nípa pé mo fẹ́ digbá, mo fẹ́ dàwó, mo kọ́lé sọ̀tún, ó yẹ kí n kọ́lé sósì, mo kọ́lé sí Kútọ́nù, ó yẹ kí n kọ́lé sí Àjàṣẹ́, mo kọ́ sí Ìbàdàn, ó yẹ kí n kọ́ sí Èkó, mo kọ́ sí Èkó, ìǹtí kọ́ tàbújá. Tó ní pé gbogbo wàhálà náà máa ṣe ní wọ́n wá gbàgbé Ọlọ́run, náà gbàgbé pé ọba kan lọ́rùn wá bí òun ó ti padà lọ fábọ̀ fún ọba náà, yóò wá gbàgbé ibi tí ń lọ. Ààwẹ̀ ní máa ń fọ ẹ̀mí mọ́ kúrò ní gbogbo àwọn ìtànmọ́ràn, àwọn òróró yìí bẹ́ẹ̀. Ààwẹ̀ jàmọ́ asọ́mu àtà lèlè bàṣàrẹ́yà lè ra yàrá lèlè ọ̀rẹ́yà. Ààwẹ̀ dé, àwẹ̀ dé. Kí lọ́dà kí lọ́dà àtàwẹ̀ fi wá bá wa o? Àwẹ̀ wá wá sọ wá dọmọlúàbí ni o. Ọwọ́ bọ́ òkú, ọfẹ́ bọ́ òkú náà kó lọ́rùn wa, ọfẹ́ bọ́ òkú ẹ̀ṣẹ̀ kó lọ́rùn wa. Jàmọ́, àsìkò náà ti lọ, àmọ́ ohun táwọn ẹ̀ fẹ́ ṣe fún wa, wáyé zakiya fayọ̀rọ̀ bíya wáyọ̀ ànlémùhà tọ́ àlẹ́ àmọ́ye. Àwẹ̀ yóò wá fọ ẹ̀mí mọ́, yóò wá gbé ẹ̀mí, yóò rí ẹ̀mí, yóò wá fi ọ̀nà wo lèyẹn, báwo lèyẹn ṣe máa ń gbọ́ràn fún Ọlọ́run, báwo lèyẹn ṣe máa ń tẹ̀lé àṣẹ Ọlọ́run. Àwẹ̀ ni yóò wá fi mọ ọmọ ènìyàn. Yóò fayọ̀ náà kéya fayọ̀ kọ̀ wéra wáyọ̀ àrùn wédò ha kòsónà sọ́bùrì. Àwẹ̀ yóò wá fọ ẹ̀mí mọ́, yóò fún ẹ̀mí lágbára, yóò wá fún ẹ̀mí ní ọ̀nà téèyàn máa ń gbà fi ṣe sùúrù tó dáa. Àwẹ̀ ni ó wá fún èèyàn. Jàmọ́, ilé ayé ń ké àdúnìyà àtẹ̀sọ́kò bí nàmí háyà bí sọ̀mínú dàwíyà. Ayé ń pariwo, ìdààmú bẹ láyé, fìtínà kún ayé, wàhálà wà láyé. Ọyà ẹ dìde, ẹjẹ́ á fi àwẹ̀ jùlọjùlọ tọdún yìí, ẹjẹ́ á fi tún ayé ṣe, ẹjẹ́ á fi wọ ayé sàn, ká gbàwẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yọ. Sóòmù sóòmù tó ṣe fa dúníyà bí máa fi ra, sóòmù sóòmù tó ṣe fa dúníyà bí máa fi ra. Ẹjẹ́ á gbàwẹ̀ o, ẹjẹ́ á gbàwẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ẹjẹ́ á gbàwẹ̀ pẹ̀lú ìpayà Ọlọ́run. Tá a bá gbà á pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìpayà Ọlọ́run, pẹ̀lú gbogbo òfin àti gbogbo ètò tọ́lọ́run ní ká fi gbàwẹ̀, ilé ayé ó gbádùn, ilé ayé ó lálàáfíà, ìrọ̀rùn ó bá ilé ayé, ìdùnnú ó bá ilé ayé, ayọ̀ yóò bá ilé ayé. Asọ́mùdáwà olè ìsáníyá mí dán fìnnà fòsèlè bàṣàríyá. Ààwẹ̀, ohun tó fà tá a fi ń gbà lọ́la ń pé ìwòsàn ló jẹ́ fún ìran ọmọ ènìyàn ní gbogbo nǹkan tí gbogbo tó lè kó lílẹ̀ bá ẹ̀mí, gbogbo lílẹ̀ tí ń bẹ pẹ̀lú ẹ̀mí wa lénìí tá a fi mọ Ọlọ́run, tí gbogbo ayé fi dàrú, tó ní kálukú ń ṣe ohun tó wù, táwọn ọmọ wa fi ń ṣe ohun tó wù, lílẹ̀ ló bá ẹ̀mí ní gbogbo oníkálukú fi wá bàjẹ́ lórílẹ̀. Ààwẹ̀ ló lè fún wa, ló lè sọ ẹ̀mí nì, ló sọ ọ́ di ẹ̀mí tó lálàáfíà. Ààwẹ̀ ló fún ẹ̀mí tó ti lẹ tí ọmọ Ọlọ́run ọba mọ́, òun ní ó fún un lágbára, ní ọ̀pọ̀ agbára sí ara rẹ̀. Nǹkan tó fà á tí a fi ń gbàwẹ̀ náà nù ni. Ọlọ́run gbé àwẹ̀ kalẹ̀ kó wá wo ayé sàn ni o. Ọlọ́run gbé àwẹ̀ kalẹ̀, ó fi wo ìran ọmọ èèyàn sàn ni. Ọlọ́run gbé àwẹ̀ kalẹ̀, ó fi fi ìrọ̀rùn sórílẹ̀ ayé, ó fi wá kọ́ wa lẹ́kọ̀ọ́ báwo la ṣe máa sin Ọlọ́run, báwo la ṣe máa bẹ̀rù Ọlọ́run, báwo la ṣe máa ṣètọ́jú ara wa láàyè ara wa, báwo la ṣe máa ro tara wa síra wa, báwo la ṣe paramọ́ fún Ọlọ́run, báwo la ṣe mọ̀ nípa àjẹ́ nǹkan kan. Ya ayyuha alladhina amanu Kutiba alaykumu siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ìbẹ̀rù Ọlọ́run dọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, nítorí pé ohun tá a ṣètò ẹ̀ gba àwẹ̀ nìyẹn. Béèyàn bá gbà àwẹ̀ tí kò bá gbà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, àwẹ̀ ò ní wúlò fún un. Béèyàn bá gbà àwẹ̀ tá a bá padà rí wípé ìbẹ̀rù Ọlọ́run tòun ò lékún, kó yẹrẹ wò, kò gbààwẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ nìyẹn, kò gbààwẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ nìyẹn. Èyí tá a wá bẹ̀rẹ̀ lọ́dún yìí, Ọlọ́run o, kàwá kọ́ni tí ó parí ẹ̀ o, má kàwá kọ́ni tó jẹ́ pé àgbà débì kan àwa bọ́ sálẹ̀ kìyàmọ̀. Gbogbo ohun téèyàn fi ń gbààwẹ̀ nínú ìbáàdà, nínú okun ara, nínú ẹ̀mí ara, nínú ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run má fi kàn fi wọn wá ń bẹ̀. Èyí tá a wá fẹ́ ṣe lọ́dún yìí, Ọlọ́run má ṣe lé láṣẹ mọ́ fún wa, jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ọlá àjẹ́ kan ṣe Ọlọ́run. Gbogbo mùsùlùmí Ọlọ́run káfàtán káàkiri gbogbo orígun mẹ́rin ayé, Ọlọ́run jẹ́ kí rọ̀mùdọ́nù ọdún yìí, Ọlọ́run jẹ́ ó tùbà fún wa, Ọlọ́run jẹ́ ó rọ̀ wá lọ́rùn, Ọlọ́run jẹ́ àrídùnnú ń bẹ̀, Ọlọ́run jẹ́ aráyọ̀ ń bẹ̀. Wá fi rọ̀mùdọ́nù ọdún yìí bá wa fi tún ayé ṣe, bá wa fi wo ayé sàn, bá wa fi da ìkẹ́sẹ́ ayé, bá wa fi palẹ̀ mọ́ gbogbo ohun tí ń jẹ́ rògbòdìyàn àti ìdààmú àtàìrí náà, àìrílò, àìríjẹ àti àrùn àti wàhálà àrùn àti tó gbógun àti tí ò gbógun tó wá gbalẹ̀ kan lórílẹ̀‐èdè ayé. Ọlọ́run, àrùn ọdún yìí bá a fi fọ gbogbo orílẹ̀-èdè ayé, bá a fi fọ́ ọmọ ọlá àjẹ́ kan ṣe Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala ali wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàáfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا.